Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé wọ́n ti fi Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kúnọlá tó fi mọ́ principal, ṣé lóòótọ́ ni pé wọ́n ti fi wọ́n sílẹ̀? Ṣé lóòótọ́ ni pé wọ́n ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n? Kí ni òdodo lórí ọ̀rọ̀ yìí? Níbo ni Alhaji Oríyọmí Hamzat wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí? Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ kà á lórí ojú òpó Facebook, mo mú sọ́wọ́. Kò tí ì tó bí ìṣẹ́jú 5 tí mo rí ìròyìn yẹn tí mo kà á lójú òpó Facebook ní ìpè lóríṣiríṣi ló bẹ̀rẹ̀ sí wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Àwọn èèyàn ń pè, wọ́n ń béèrè wípé àwọn mọ̀ gbọ́, àwọn mọ̀ rí wípé wọ́n ti fi Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kúnọlá àti píríncípà iléèwé tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wípé àwọn gbọ́ pé wọ́n ti fi wọ́n sílẹ̀, pé wọ́n ti release wọn on bail. Ẹ gbọ́, kí wá lòdodo, kí wá ní òtítọ́ nínú ọ̀rọ̀ yẹn? Àwọn nǹkan tí mo fẹ́ ṣàlàyé rèé o. Mo sì fẹ́ mú voice note méjì kan wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dópin, torí pé lórí ìkànnì yìí àwa kì í kàn ṣe pèdèpèdè lásán tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ lásán tí ó kàn mọ́ gbéròyìn èyí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ohun táwa bá gbọ́, ohun táwa bá rí, tá a sì wádìí tẹ́rìí wà fún, òun la máa ń mú wá sórí ìkànnì yìí. Ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé wa tí wọ́n fi yẹ̀sẹ̀ tán fi ní àwọn máa tẹ̀lé wa ní o, àwọn ò lè fi ìkànnì wa sílẹ̀, torí pé wọ́n mọ̀ wípé òdodo òtítọ́ òun ni àyànláàyò lórí ìkànnì yìí. Ìgbà tí mo wá ka news yẹn lójú òpó Facebook tí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí pè mí pé n táwọn ń gbọ́, n táwọn rí rẹ̀ pé bò ló ṣe rí, èmi náà wá ṣèwádìí lórí rẹ̀ pé àwọn olólùfẹ́ wa fẹ́ gbóòótọ́, wọ́n fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Èmi náà bá gbé, mo bá bẹ̀rẹ̀ ṣèwádìí àwọn tí mo lè pè tó jẹ́ pé ó lè fìdí ẹ̀ múlẹ̀, àwọn tá a lè rí, àwọn tá a lè text. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń sọ̀rọ̀, bí mo ṣe ń ṣètò yìí, mi ò mọ tó lè ṣẹlẹ̀ lẹ́yìn tí n bá ṣètò yìí tán o. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń gbọ́ mi báyìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi Sílẹ̀kúnọlá àti Fasasi Abdullahi Babatunde tí í ṣe olùkọ́ àgbà iléèwé tí wọ́n lò tíṣẹ̀lẹ̀ yẹn ti wáyé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì wà ní àhámọ́ o. Wọ́n wà láhàámọ́ ní Agodi nílẹ̀ Ìbàdàn, tó túmọ̀ sí pé wọn ò tí ì yọ̀ǹda wọn on bail, wọn ò tí ì release wọn on bail rárá, wọ́n sì wà ní àhámọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n mú ọ́díò eléyìí tí ó tún fìdí ẹ̀ múlẹ̀, torí pé ẹni tí mo pè, lára àwọn tí mo pè, wọ́n jẹ́ kó yé mi wípé kò tí ì ju wákàtí kan lọ tí àwọn kúrò lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat ní àhámọ́ Lágòdì nílẹ̀ Ìbàdàn, léyìí tó túmọ̀ sí pé Alhaji Oríyọmí ó sì wà láhàámọ́ o, àtolórí Naomi pẹ̀lú principal wọ́n sì wà láhàámọ́ Lágòdì nílẹ̀ Ìbàdàn. Ẹnìyẹn fìdí ẹ̀ múlẹ̀ fún mi, ṣùgbọ́n wọ́n ní lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, báwọn èèyàn ṣe ń lérò pé k'Alhaji Oríyọmí Hamzat àtàwọn méjì yòókù Kan kúrò ní àhámọ́, kan gba ìtúsílẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ló sì máa rí. Wọ́n gbà ládùúà, ṣùgbọ́n kí ọ̀rọ̀ yìí kó lè bá a fìdí múlẹ̀ dáadáa, ẹ jẹ́ kí n mú ìfọ̀rọ̀wérọ̀ àbí ọ́díò, ẹ jẹ́ kí n mú ọ́díò tí wọ́n fi fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé Alhaji Oríyọmí Hamzat wọ́n sì wà láhàámọ́. Ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́ ẹ gbọ́.
Ààrẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir. Ọ̀tá ń sàn ni sà.
Ah, ó ta sánsán.
Yes sir.
Báwo ni, my brother?
Àlàáfíà sà, pé pẹ̀lẹ́ sà.
Yeah.
Gẹ́gẹ́ bí ẹ ṣe kọ́ wa sà, ìjà mọ̀ ṣèwádìí sà. Mo ń gbọ́ news pé wọ́n ti release àwọn Aláàjì on bail sà.
Rárá rárá, rumour ni, rumour ni. Mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ sìn sìn.
Okay, standard sà. Thank you.
Mo ṣe kúrò sìn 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 sìn.
Ó ti yé sà.
Na rumour.
Ó ti yé sà.
Ọlọ́run dẹ̀ bá wa ṣe bẹ́ẹ̀.
Àmín, Ọlọ́run sin rọrùn sà.
Ẹ ṣé.
Láàkó wọn.
Yeah.
Thank you sà.
Òun náà ni ẹ gbọ́ tí mo mú wá fún yín yẹn. Ó sì rí òun náà lẹ ti gbọ́ yẹn, tó túmọ̀ sí pé Alhaji Oríyọmí Hamzat àtàwọn méjì yòókù wọ́n sì wà ní àhámọ́ lágòdì nílẹ̀ Ìbàdàn. Kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní tú wọn sílẹ̀, kó gba gbogbo agbára, kó lo gbogbo agbára, kó gbàkóso lórí wọn, kó rí bí a ṣe ń fẹ́. Ìyẹn ní abala abẹ yẹn. Ìyẹn ń túmọ̀ sí wípé ìròyìn tẹ́ ẹ bá gbọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pé Alhaji Oríyọmí, Olórí Sílẹ̀kànlá àti pírísípà iléèwé yẹn pé wọ́n ti fi wọ́n sílẹ̀, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, ìròyìn tí ò fìdí múlẹ̀, ìròyìn tí àwọn kan mọ̀ọ́mọ̀ gbé jáde ni. Bẹ́ẹ̀ ni, fake news ó ní ìròyìn tó bá sọ yìí pé Alhaji Oríyọmí Hamzat ti gba ìtúsílẹ̀ àtàwọn méjì yòókù lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwa náà gbà ládùúà kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní tú wọn sílẹ̀ láyọ̀ àtàláfíà, kó jẹ́ kí wọ́n rí àánú ìjọba gbà, kí wọ́n jẹ́ kí kọ́lọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ ká bójú rere àti àánú ìjọba pàdé. Ó sì jẹ́ lábala bẹ̀yẹn nìyẹn. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ wa ọ̀nà bá wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìtẹnipa tó wáyé yẹn tó mú kí Alhaji Oríyọmí Hamzat, Olórí Sílẹ̀kànlá Naomi àti ọ̀gá àgbà iléèwé tí wọ́n lò tó mú wọn di ẹni àtìmọ́lé, tó mú wọn dẹni àhámọ́ lágòdì nílẹ̀ Ìbàdàn. Bàbá bá wa sọ̀rọ̀, ọ̀kan nínú àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá, tí wọ́n ń tẹ̀lé àwọn programs tá a mọ́ mú wá, kí wàá náà bá wa sọ. Ẹ jẹ́ kí n mú wá fún yín èrò àti ìwòye tiwọn lórí ìṣẹ̀lẹ̀ yẹn, kájọ wò ó, kájọ gbọ́.
Olówó òkèrè.
Bàbá dáadáa.
Àpò ọdún.
Yes, sir.
Ẹ̀mí wọ́n sọ̀pọ̀ ẹ̀ o. Mo ráwọn kìíní tẹ́ gbé, mo kò sí kankan tẹ́ gbé tí mi ní ká o.
Okay.
Kò sí tẹ́ gbé tí mi ní ká.
Yes, sir.
Ọ̀rọ̀ tìbàdàn yìí ni kí Ọlọ́run kó bá fọwọ́ tọ́ ìjọba lọ́kàn, torí ikú tí ń pojú gbẹ̀ ni.
Òwe nípa fún mi.
Òwe ńlá ní pa fún ni. Kí ni tí mo mí ni pé bó tiẹ̀ jẹ́ pé olórí Naomi, she mean well to the yearning and aspiration káwọn less privilege káwọn náà ò ṣe, but hunger in the land ó jẹ́ káwọn èèyàn, ó jẹ́ kí wọ́n misbehave láti turn that effect into shoddy something tó wá go against ẹ̀. Ṣé rí bàbá kan ń bẹ lẹ́dẹ, orúkọ rẹ̀ ni mo fẹ́ lò.
Okay, sir.
Ó ní àdàbá níjà, ẹni tí ìjọba bá ní pèrè lọ́kùnrin. Àwọn tí wọ́n ṣe tí wọ́n ṣe wọ́n mean well, ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, mo sọ̀rọ̀ bóyá mo sì ti ń gbà yín lásìkò bẹ́ẹ̀ yẹn o.
Rárá bàbá, rárá bàbá, mo fẹ́ mọ fíìmù yín náà ni.
Ẹni ìjọba bá ní pèrè lọ́kùnrin lójú ọ̀pọ̀lọpọ̀, ọlọ́mọdé ṣe ọba wa lò.
Àmín.
So nìkan ni kí ló tó wá ṣe kinní kan, rere rere ló fẹ́ ṣe, but turn to otherwise. Ẹlẹ́ẹ̀kejì, what I heard, oh sorry, ní tí mo gbọ́ ni pé àwọn kan ò rí bí wọlé, wọ́n wá ń gbé àwọn ọmọ wọn jù sínú ilé látẹ̀yìn fence.
Fẹ́yìn fence.
Àwọn ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà ló kú. But ẹ̀yin àwọn bàbá wa ní bí ẹ̀ẹ̀kan ọ̀bá ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í ṣe lásán. Tí ọ̀bá sí ọ̀gá ní orílẹ̀-èdè, kò ní í débi tó dé. Asúnì kánírẹ́sì jẹ́ 35,000, kò ní jẹ́ pé nìkan fẹ́ fún yàn lábọ̀ rẹ̀ sí méjì àbí 5,000, kó wá jẹ́ pé wọ́n wà mọ́ lùsì ẹ̀mí. Àwọn tí wọ́n wá ṣe kinní yìí, ẹ̀mí kan ni wọ́n. Ní àlè a gbọ́ pé ọmọ 35, a tó gbọ́ pé ọmọ 37. Ẹ̀mí mọ̀ ni. Àwọn ẹ̀mí kéékèèké náà ni irú wọn lọ́mọdé president.
Àbí o.
Irú wọn náà lọ́mọdé bíi tí wọ́n dà. Ṣùgbọ́n I want the government to temper justice with mercy lórí Oríyọmí Hamzat àti lórí olórí Naomi Sílẹ̀kùnọlá.
Tó fi mọ́.
Wọ́n wò pé rere ni wọ́n fẹ́ ṣe, but law has no respecter of anybody. Nǹkan tó ṣẹlẹ̀ nu. Tẹ́ bá dé ilé ẹjọ́, ẹ rí obìnrin tí wọ́n fi aṣọ dì lójú tó gbé ìwọ̀n lọ́wọ́ ọ̀tún àtòsì. Ní tó sọ ni pé ẹjọ́ kò rí ẹnìkan afọ́jú ni, yóò take course ẹ̀. Ní ló ṣẹlẹ̀ rí pé gbogbo Ìbàdàn, gbogbo òlú mìtìtì lórí Oríyọmí Hamzat pé rere lọkùnrin ń ṣe.
Omi o, omi o. Pé kò yẹ kí olódodo kú sípò ìkà.
But nígbà tí ilẹ̀ bá gbòsìkà tí ò gbó lóòótọ́, wọ́n ní tó bá pẹ́ títí, orí a máa súnlé ṣe. Ntọ́sẹ̀lẹ̀ nìyẹn. Ẹ gbọ́ òwe mi ti bọ̀ pa, tílẹ̀ gbòsìkà tí ọba gbó lóòótọ́, tó bá pẹ́ títí, orí a máa súnlé ṣe.
Ṣe.
Ntọ́sẹ̀lẹ̀ sí Hamzat nìyẹn. Ilẹ̀ paṣúdà mọ́ lọ́wọ́ ni.
Ló pa sùdà.
Despite pé wọ́n ló lọ sí ọgbà, oxygen ń lò. Oxygen bó ṣe jáde tí wọ́n ní tọlọ́pàá, nígbà tó sì gbà pé òun ṣe nǹkan kan, ó lọ ọbẹ̀ from that police station to Agodi prison. So a rí wípé law ti take course ẹ̀.
Àánú.
Kí wọ́n wá fojú àánú wo pé bó ni wọ́n ṣe ṣe, tí wọ́n fẹ́ pààyàn ni. Orí tó ṣẹlẹ̀ ní tí òfin yẹn sọ ni pé murder case lọ̀rọ̀ ti dà mọ́ wọn lọ́wọ́. Bó ṣe rí nìyẹn o.
Bọ́dà.
Gbogbo bó ṣe rí nìyẹn sà. Gbogbo eléyìí tá à ń sọ, tá à ń sọ, tá à ń sọ yẹn, àkànṣọ ni níbi ọ̀rọ̀ dé.
Èmi náà Èmi náà rẹ ẹnìkan náà kọ ránṣẹ́ sí mi wípé tí wọ́n bá fẹ́ pẹ̀lú ohun tó fi hẹ́ sọ, pẹ̀lú àwọn ẹ̀sùn kan kà sí wọn lẹ́sẹ̀ yẹn àti òfin tán fi gbè nídìí, wípé murder case ni. Ẹnìkan náà sọ fún mi.
Gbogbo ẹ̀ mo ti kà pé ìgbà tí wọ́n fẹ́ ṣe kinní yẹn, are the commissioner of police informed ever before? Are they informed security? If they are not informed security, ṣé àwọn òròpó lè gbàbẹ̀ yẹn yọ? Deliberately ni wọ́n fẹ̀mí máa mọ́ fẹ̀mí àwọn èèyàn ṣòfò. That is what the law says. Ṣé ẹ ti rí bí ọ̀rọ̀ wà? But tí a bá dé ọjà tá a máa ń sọ̀rọ̀, ah, kò yẹ kó jórí sẹ́mi àfúsáàsì, kò yẹ. No, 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 law has no respecter of anybody. Níbi tí nǹkan dé dó bọ́tà, murder cases ni wọ́n kà sí àwọn méjèèjì yẹn lọ́rùn. Bí ó tilẹ̀ jẹ́ wípé irú ẹ̀ náà tó ṣẹlẹ̀ l'Ábùjá, bí ó tilẹ̀ jẹ́ wípé irú ẹ̀ náà ṣẹlẹ̀ lókìjà ní Anambra State, but magnitude of èèyàn tó kú kò tó tìbàdàn.
Àbújá. Ètò tí.
But àwọn náà record death. But ju gbogbo ẹ̀ lọ.
And ìbéèrè tí ìwádìí tẹ́mi wá ń ṣe tí mi ò tí ì rí ó ní pé ṣé àwọn tí Àbújá àti ti Anambra yẹn náà, ṣé àwọn involve police, san involve, san provide the medical facility in place? Torí lára àwọn nǹkan tí wọ́n fi kan àwọn ti Ìbàdàn nìyẹn. Wọ́n á fẹ́ mọ̀ ti àwọn Anambra àti Àbújá yẹn, sáwọn ṣe nǹkan yẹn.
Ó sáré difficult fún mi láti sáré dáhùn béèrè tẹ béèrè yẹn. It's a technical Question tó jẹ́ pé ẹni tí ó bá dáhùn rẹ̀, tí bá ń sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ó gbọ́dọ̀ lọ máa ka kọ́kọ́ gbọ́dọ̀ lọ kà kí ló ṣẹlẹ̀ lókìjà.
Question.
What I heard is that Èèyàn náà kú lókìjà. Irú tó sì ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But wọ́n wá make arrest, wọ́n make arrest.
You can.
Bí ẹ ti sọ yìí sì ti máa ti drop, I will go back to net. Máa lọ rèé wò pé ṣé wọ́n make arrest. Tí wọ́n bá make arrest, kí ló ṣẹlẹ̀? Gọ́gùn ó gbé wa. Màá wo nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀kan nìyẹn. Àbújá, mi tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀, but wọ́n sọ similar things náà tí wọ́n ní pé tí ọmọ tálíkà bá ń kú, wọ́n ní kò ṣe kankan. Tọ́mọ olówó bá kú, wọ́n wà múra kankan kan. Ìgbà tí àwọn kìíní ṣe recruitment, no custom ní last year.
Tó ń pín rice.
Wọ́n ní apín rice.
Àbí wọ́n ta rice, wọ́n ta rice ẹ̀dínwó.
Wọ́n ta rice ẹ̀dínwó, many lives were lost. Mo wá kà wípé no arrest was made lórí ẹ̀, pé kí ńgbà tí wọ́n make arrest, ṣé àwọn yẹn náà involve security?
Àbí? Àbí?
Ẹnìkan wá gbé tí mo kà wípé ká mọ́ gbàgbé wípé custom security ni wọ́n.
Àbí?
Ẹnìkan wá ní ṣé security ni custom, àbí custom tó jẹ́ pé téèyàn bá ní ọjà contraband tí wọ́n mú, pé àwọn ọmọgbà tí wọ́n wá ka àwọn pé police, DSS, civil defence, wọ́n wá ka àwọn agbófinró tí wọ́n ní ẹ̀tọ́ láti ṣe provide. Wọ́n ní kí ló dé tí wọ́n mú wọn? Kẹ́ ẹ lè bá ní tí mo kà ní mo sọ fún yín yẹn o.
Understand.
So ṣe rí ibi tí mo fẹ́ padà sí, orin Ebenezer.
Tó ló ṣe kọ́.
Ó ní Jésù nígbà tí ń bẹ láyé, ó ní wọ́n ṣèké mọ́, ó ní wọ́n purọ́ mọ́, ó ní ẹni ká gbowó orí, ó ní ẹni ká ṣe, ó nígbà síbẹ̀síbẹ̀ tí bàbá làṣẹ. Ṣùgbọ́n títí bàbá ó tó dàṣẹ, wọ́n ti kàn má gbélébùú. Kí bàbá ó tó dàṣẹ, wọ́n ti ṣe tí wọ́n ó ṣe. Ẹlẹ́sìn mùsùlùmí ni mí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó wá ń taná ẹ̀sìn káàkiri, ó wá lórílẹ̀‐èdè kan lọ ka tí wọ́n sọ ẹ̀ ní Toif.
Wassalam.
Wọ́n lẹ̀ lóko, eyín rẹ̀ sì kà tí wọ́n jù sáà tàbí àkísà. Kò sẹ́ni tí ó fẹ́ ṣe dáadáa láyé tí ò rí àwọn challenges tó jẹ́ pé àrídàjì táwọn yẹn rí. So therefore,
Ó fẹ́ lóun ò ṣe mọ́.
Tí ó fi lóun ò ṣe mọ́. Therefore, irú Hamzat, ó yẹ kó ní ẹ̀mí wọn. Nígbà tí mo ka Kaola, Alájà Kaola, mo gbọ́ lórí WhatsApp, lórí YouTube ní òru òní. Ó lóun lọ ọbẹ̀, ó ní ó ṣe ó lọ́sọkọ ọkùnrin pé bóyá tí ó ṣẹlẹ̀ sóhun, bóyá ẹ̀ṣẹ̀ ni, kí wọ́n tó máa bóun tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. But Naomi tiẹ̀, òun ti lọ sí hunger strike. Ṣe mọ̀ pé òun ò rírú ẹ̀ rí?
Àbí?
Inú ọlá àti gbogbo owó tí wọ́n ń fún ní, kò believe pé òun lè já há báyẹn. So ìyá rẹ̀ náà dẹ̀ ń pariwo. Ṣé ẹ ti wò ìyá rẹ̀ lórí net?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ tí ààrẹ náà tó ń sọ. Ó lágbára.
So therefore,
Ó lágbára.
Ọlọ́run ọba tó orílẹ̀-èdè wa sí.
Àmín o, àmín o. Wọ́n ní táwọn kan náà ń ṣe ìwọ́de fẹ̀lóhàn, wọ́n lọ sí ọ́fíìsì àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní Fẹ́lẹ́lẹ̀, pé wọ́n pé ní Fẹ́lẹ́lẹ̀ náà ni pé Ẹlẹ́yẹlé jèrè, wípé kán jọ kán bá wọn torí ọmọ ilẹ̀ o. But bí mo ṣe rí fídíò yẹn, àwọn ọlọ́pàá kan tiẹ̀ wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n jáde, wọ́n bá wọn sọ̀rọ̀ dáadáa. Kí lẹ rí sí ìwọ́de àti ìfẹ̀hónúhàn yẹn táwọn aráàlú ṣe? Àwọn kan ní ṣùgbọ́n aráàlú o.
Very good. Ẹ ṣe rí, nígbà tí èèyàn bá ṣe dáadáa, Yorùbá nígbà àpọ́njú làámọ̀ rẹ̀. Dáadáa tí Hamzat ń ṣe ni ló fa àwọn tó ṣe ẹ̀hónú ní àti fi ìfẹ́ wọn hàn sí pé káwọn ọlọ́pàá ò fi sílẹ̀. Tẹ́ ẹ bá rán ẹ́
Tó bá wọn fojú àánú wò.
Tẹ́ ẹ bá fojú àánú wò, tó bá jẹ́ pé wà ìdàkejì ní í ṣe, àá ti rí bí wọn ò tiẹ̀ wá fẹ̀hónú hàn, comment tá a máa gbọ́ ò ní dáa. Comment tá à ń gbọ́ nípa Hamzat, èèyàn mọ̀ wípé ọkùnrin náà tó gbìyànjú níwọ̀n lé níwọ̀n Ó rí ayé rẹ̀ lò níwọ̀nba bí Ọlọ́run ṣe dá.
Ó láti máa dáadáa.
So Ẹnu nǹkan tí mo rí sọ nìyẹn. Wọ́n fẹ̀hónú hàn nípa àwà tí ń wù, most especially bó ṣe ń gba àwọn tí wọ́n ń fi ọwọ́ ọlá gbá lójú sílẹ̀, tí sì ṣe pé bóyá ń gbè lẹ́yìn òṣìkà. Mo rò pé ẹ ti gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi. Ìdí nìyẹn tó fi rí àwọn ìwọ̀nba sọ̀pọ́ọ̀tì tó níyẹn. Ẹ rí i pé lórí ìyẹn, àwọn kan ní Naomi pé èrè ẹ̀ṣẹ̀ rẹ̀ ní í jẹ, kí kábíyèsí pé is ex queen, is not current queen, pé tó bá wà lábẹ́ ààbò bàbá, kò lè jẹ́ pé yóò wà jáde, yóò lọ máa ṣe fẹ́fẹ́rìtì, pé fẹ́fẹ́rìtì tó fẹ́ ṣe ń ló yí lọ́wọ́. That is the comment ní mo sọ fún yín yẹn o, pé fẹ́fẹ́rìtì ni pé kí kábíyèsí ọmọ dà sí i, kó wà ní OYO on your own. Ṣe mọ̀ ìdébè kan rí ni pé Muslim ó ní àbẹ̀rẹ̀ sí learn from cradle, from kíní kan to grave. Nígbà tá a bá ń rákò tá a sì tún fi wọ kíní ni. Ẹ rí i pé tí ẹ bá ń wo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, ọ̀kan ọ̀jọ̀kan ni níjoojúmọ́. Téèyàn bá sì ṣe, téèyàn ó rí i pé òun kẹ́kọ̀ọ́. Àwọn tó ṣe tí wọ́n ṣe, kì í ṣe pé wọ́n ṣe àìdáa, wọ́n fẹ́ rí i pé Naomi lọ ọmọ 5,000 lòún fẹ́. Ọmọ tó wá bẹ̀ ó ti kọjá bó ti yẹ, ló fi di pé wọ́n tẹra wọn pa. Tó bá dẹ̀ fáwọn 5,000 yẹn ní 5 5,000, 25 million lọ́nà yẹn, kì í ṣowó kékeré. But the thing turn otherwise. So gbogbo àdúrà tèmi ṣe ni pé Ọlọ́run máa kó gbogbo wọn yọ.
Àmín. Iṣẹ́ àdúgbò sà.
Òun náà ni ẹ ti gbọ́ tá a mú wá fún yín yẹn, ìfọ̀rọ̀wérọ̀ tó ń dúró gẹ́gẹ́ bí ìwòye àti èrò ọ̀kan lára àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá lórí ìkànnì yìí. Òun náà la ti gbọ́ tá a mú wá fún yín yẹn lórí ìṣẹ̀lẹ̀ ìtẹnipa eléyìí tó mú kí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ní Àgídìgbo, iléeṣẹ́ rédíò Àgídìgbo nílẹ̀ Ìbàdàn, àti olórí Naomi tó mú tó ṣàgbékalẹ̀ ètò yìí, àti ọ̀gá àgbà, olùkọ́ àgbà níléèwé tí wọ́n lò tètò yìí ti wáyé, tó mú wọn di èrò àtìmọ́lé, èrò ọgbà ẹ̀wọ̀n lágòdì nílẹ̀ Ìbàdàn. Òun náà lẹ ti gbọ́ tá a mú wá fún yín yẹn. Kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín lórí ìṣẹ̀lẹ̀ yẹn àti bí Alhaji Oríyọmí Hamzat ó ṣe di ẹni àhámọ́ lágòdì nílẹ̀ Ìbàdàn? Ẹ fi èrò tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá wa pín, ẹ bá wa share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe, ẹ bá ní tan notification bell kẹ́ lè máa láǹfààní láti máa rí wa, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ bá ní pín o, ẹ bá ní share rẹ̀. Ọwọ́ tẹ́ ẹ fi ń share rẹ̀, tẹ́ ẹ fi ń pín, ẹ ní fi gbókùú ọmọ sìn, ẹ ní fi káwọ́ lérí sunkún o, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.